Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ generally nípa nǹkan táwọn parents wa tó máa ń instill in us bàtà kéré. A lot of us, we are still doing it. A lot of us we are not doing it. Ọlọ́run máa mú gbogbo wa. But mo kàn rántí nísìnyí ni pé bàbá mi, kọ́lọ́un fọ̀run kẹ́, is always telling us bàtà ṣẹ̀ṣì kiri pé tí wọ́n bá ṣe oore fún wa, bàbá mi máa ń sọ fún wa pé ká dúpẹ́. I know that for sure. Ó máa sọ fún wa ká dúpẹ́. A lot of us are still doing it, even though àwọn míì wọn ò ṣe mọ́. Ọlọ́run máa mú gbogbo alẹ́ kan sí. But it's good tí wọ́n bá ṣoore fún yàn, kí yàn fi ẹ̀mí ìmoore hàn, kí yàn dúpẹ́ lọ́wọ́ wọn, because people tend to remember you. Tó bá dúpẹ́ lọ́wọ́ wọn, ìjọ́ míì tó bá bá ràn lọ́wọ́ lọ sọ́dọ̀ wọn, á lè ṣe fún ẹ. Then tó bá ṣẹ̀yàn, kò sí nǹkan wọn ò mú yàn sí pé kò sọ pé sorry. It's just a word, "I'm sorry." Bí tó bá sọ sorry tó ṣe nǹkan yẹn mọ́, it's more valuable ju pé kò sọ sorry tó dẹ̀ mean ẹ̀ tó á ṣẹ̀ṣẹ̀ yẹn mọ́. Please, very essential. Please, very essential nínú ọ̀rọ̀, because a lot of people ti pàdánù nǹkan tó jẹ́ pé ó wà valuable, tó lè wà valuable fún wọn, torí orí kunkun, nonchalant attitude. For you, even to some people, wọn ò lè sọ sorry fọ́kọ. Some ọkùnrin, especially culture wa, wọn ò lè sọ sorry fún ìyàwó wọn, which is just mere words: "Má bínú, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́." Ọmọ kò lè sọ sorry fún àwọn parents ẹ̀ gbà mí. Parents gbà mí, wọn lè sọ sorry fún ọmọ wọn, because kò sí nǹkan tó fẹ́ kọ̀ sẹ́ pé tó bá ṣe ọmọ ẹ̀, kó sọ pé "I'm sorry", kò dẹ̀ má ṣẹ̀ṣẹ̀ yẹn mọ́. Ọ̀rẹ́ méjì, wọn ò lè sọ sorry fúnra wọn, which is not good, because tó bá sọ sorry fún yàn tó mọ̀ pé ó ṣẹ̀ wọ́n, wọ́n máa rántí, ò dẹ̀ ní ṣẹ̀ṣẹ̀ yẹn mọ́. Ọlọ́run má yẹ ká pàdánù nǹkan tó wà valuable ní life wa, because some people, Ọlọ́run bless wọn with something tangible, wọn ò ní mọ̀ lò, wọ́n á lose ẹ̀, wọ́n wá go crazy. Ẹ̀mọye ló ti ya wèrè ń sìn tó ti pàdánù relationship, tó yẹ pé they are medication, they are taking psychotic drugs, wọn ò lè function mọ́. Ẹlòmíì lose iṣẹ́ torí orí kunkun. Just to say sorry, mere sorry and thank you, it goes a long way. Mo rántí àwọn patient mi, mo kàn máa lọ kí wọn ní, omi lásán ló máa fún mi kí n tó kúrò ń bẹ̀. Máa ní, "Thank you for the water." Wọ́n ní, "Yomi, you are welcome." Ìjọ mi ti bá lọ síbẹ̀, tó bá lómi, wọ́n á tún fún mi. Ẹlòmíì, mo ti lọ sọ́dọ̀ kan rẹ, avocado ló fún mi. I say thank you, because kì í ṣe dandan kó fún mi anything, because iṣẹ́ mi máa sanwó iṣẹ́ mi fún mi. Ẹlòmíì ti fún mi lówó lunch rí, èmi náà dẹ̀ ti ra lunch fún àwọn patient mi rí, kò cost yàn anything. Mo ti run errands fún àwọn patient mi rí tí mo mọ̀ párúgbó ni wọ́n, tó yẹ pé bóyá wọ́n wà homebound. "Yomi, when you come in tomorrow, can you grab something for me?" Mo ti báyàn lọ sí pharmacy rí tí mo lọ bá gbóògùn ẹ̀, wọ́n dẹ̀ appreciate me. "Yomi, thank you." Mo rántí patient mi kan láìpẹ́ yìí, bóyá last week, ó kàn pè mí, ó ní, "Yomi," ó ní, "my mom died," ó ní, "but my mind went to you," ó ní, "because mo rántí pé jọ́kọ̀ mo fún òun $10 tó fi ra teddy bear fún màmá òun. Ó ní teddy bear yẹn, ó ló máa ń hug ẹ̀ ní tí tó fi kú. Ó lóun rántí pé òun lè gbàgbé. Ó ní kí n wá láìpẹ́ yìí sìn, kí n wá sọ́dọ̀ òun. Ó ní àwọn diapers tí màmá òun ò lò mọ́, pé òun á kó wọn fún mi, pé bóyá mo lè rẹ́ lómi tí máa fún. Ó ní, "Yomi, I have $100 for you," pé I will give it to you, pé because àwọn máa ta ilé àwọn, òun dẹ̀ máa rówó ń bẹ̀, pé wọ́n á fún mi $100. Mi tí ì lọ rí, he remembers me. Mo ti lọ sí ọ̀dọ̀ patient kan rí, patient mi mo fẹ́ lọ rí ní complex yẹn, ó rí mi lọ́ọ̀kan ní, "Yomi, Yomi." Mi wàá pò rántí orúkọ ẹ̀ mọ́. They remember. Láti ọjọ́ tí mo ti ń bá ibi iṣẹ́ mi ṣiṣẹ́, wọn ò pe mi anybody ní ọ́fíìsì mi rí kó report me. I'm always cordial to people. Upbringing, mo tún ra mi upbring. Ẹlòmíì, you just full of yourself. One empty barrel make the most sound. Ẹ̀rí wọn máa ṣakọ lórí ìranù.
Ẹni tó bá dóko bàbá èèyàn kan rí ló máa lóko bàbá òun ló tóbi jù. You don't know what anybody have. Don't look down on anybody because God gave it. Ó lè gbà lọ́wọ́ yàn. Ọlọ́run má gba nǹkan rere tó fún wa, kó má gbà wọ́n lọ́wọ́ wa. But learn to say thank you. Learn to say I'm sorry. Learn to say please. They no don't have grudges. Yín ò sọ pé kí èèyàn lọ bá wọn ṣeré àwọn tó bá ṣẹ̀yàn. Let us learn how to forgive people too. They can go their own way, but don't harbor grudges. Don't think of anybody with ill, kò máa wish wọn ní bad. Let your conscience be clear to anybody, because Ọlọ́run wo gbogbo nǹkan tá à ń ṣe lókè. Some people, you look at them, they are blessed every day. Tó bá yá, tẹ̀ bá mọ nǹkan bó ṣe ń bless, ẹ máa ní wọ́n ti ṣògùn ni o, wọ́n ń ṣe gbá, wọ́n ṣàkóso. No, because Ọlọ́run rí genuinity tó wà nínú heart wọn, ó dẹ̀ ń bless wọn. And be a giver to ọmọlàkejì ẹ. Tẹ́bí bá ń pọ̀ ọmọlàkejì ẹ, máa control eléyìí fún ọ lóúnjẹ. Mi sọ pé kó gbóúnjẹ tó wà nínú ilé ẹ kó gbé fún yàn, bó tó bá jẹ oúnjẹ ṣẹ́kù, fún ọmọlàkejì ẹ lóúnjẹ, because Ọlọ́run rí ẹ. Wọ́n lọ́wọ́ giver kò kí ń lack tó tọ́ ni, but we give with sense, we give with wisdom, because some people, they are takers. They will take everything from you if care is not taken. But learn to say thank you. Tó bá ń tọrọ nǹkan lọ́wọ́ Ọlọ́run, tọ́lọ́run dẹ̀ ṣe nǹkan yẹn fún ẹ, sọ dúpẹ́, sọ pé thank you, God. Téèyàn bá ṣe nǹkan fún ẹ, sọ thank you. Ọlọ́run máa ń rán èèyàn sí wa ni. Mi tí rí ibi tọ́lọ́run ti sọ̀kalẹ̀ rí tó ta rí báyìí pé I want to help you. God will send somebody to help you. Bóyá ká mọ̀ ọ́ lò. Anybody tọ́lọ́run bá rán sí wa, áńgẹ́lì wa, ó lè jẹ́ ọkọ wa, ó lè jẹ́ aya wa, ó lè jẹ́ àwọn ọmọ wa, ó lè jẹ́ ọ̀rẹ́, ó lè jẹ́ ẹbí, ó lè jẹ́ co-workers, ó lè jẹ́ neighbors, ó lè jẹ́ strangers. Yẹ ká dì wọ́n mú ṣinṣin. Tí anybody bá ṣoore fún wa, yẹ ká dúpẹ́, yẹ ká dúpẹ́ kọ́lọ́run lè ṣe mọ́ fún wa. Nǹkan tó bá wa jẹ́ Nàìjíríà nìyẹn. You send money to people in Nigeria, they can't say thank you. And we are praying for Nigeria to be good. Nigeria is good. Àwọn èèyàn inú ẹ̀ ni kò dáa. Entitlement tó bá wa jẹ́. When people give you something, wọ́n ló tún máa béèrè lọ́wọ́ wọn pé ṣọ́n ti rí nǹkan yẹn, àwọn ṣẹ̀fẹ́ pè ẹ́ ni. Words wọn ní, ah, mo dẹ̀ ṣẹ̀fẹ́ pè yín ni o láti dúpẹ́. Gbọ̀ngbà tẹ fẹ́ gba nǹkan yẹn lọ́wọ́ onítọ̀hún yẹn, ẹ fẹ́ yọlé ayé lẹ́mìí ẹ̀. Every time lẹ́ ń pè tẹ́ ń rọ̀yàn sí. Ó lè jàjà fún yín nìkan ṣe ní, ah, mo dẹ̀ ṣẹ̀fẹ́ pè yín ni o. Èdè máa wọ́n wonder why you are not blessed. Because you are not grateful. Let us be grateful. Let us appreciate. It's very, very essential. Genuinity ọkàn wọn lọ́hùn rí. A lè purọ́ fún Ọlọ́run, a lè purọ́ fún èèyàn. Mo lè máa rẹ́rìn pẹ̀lú ẹ, kó dẹ̀ pé mo harbour grudges pẹ̀lú ẹ. You may never know, but God is looking down at me. Kò tún máa ń rò pé láwọn ẹlòmíì nìyẹn. They are so full of evil. And you be thinking why God is not blessing you. Please, let us wake up from doing bad. Let us do good for once. Let us say thank you. Appreciate people. And God will continue to bless us more. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Kọ́lọ́run máa mú wa. Kọ́lọ́run rán aláàánú sí wa. Tó bá dẹ̀ rán aláàánú sí wa, ká hold ẹ̀. Ká má bàa pàdánù wọn. Peace out. Ire o.